Àwọn méjì kú lẹ́yìn tí wọ́n mu àgbo tán ní Ìpè Àkókò. Àjálù ńlá ló ṣẹlẹ̀ nílùú Ìpè Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà-Oòrùn Àkókò lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí pẹ̀lú bí àwọn méjì ṣe kú lójijì lẹ́yìn tí wọ́n mu àgbo tán, tí àlùfáà tó gbàdúrà fún wọn náà sì tún bínú wọ ilé rẹ̀ lọ pokùnso ní kété tó gbọ́ ikú àwọn èèyàn ọ̀hún. Aláròye gbọ́ pé lásìkò ayẹyẹ ọdún kan tí wọ́n ń pè ní Ìbògbè èyí tí wọ́n ṣe lópin ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn èèyàn kan kó ara wọn jọ lásìkò tí ayẹyẹ ọdún náà ń lọ lọ́wọ́, tí wọ́n sì jọ mu àgbo ìbílẹ̀ kan tí ẹnìkan gbé fún wọn. Bí wọ́n ṣe mu àgbo yìí tán lọ̀rọ̀ bẹ́yìn yọ, tí nǹkan sì dàrú mọ́ àwọn tó mu àgbo náà lọ́wọ́ pátápátá. A gbọ́ pé lójú ẹsẹ̀ ní méjì ti kú lára wọn, ìyẹn ẹni tó gbé àgbo fún wọn mu àti àlejò kan tí wọ́n lọ torí ọdún ìbílẹ̀ náà wálé láti ìlú Àbújá tó fi ṣe ibùgbé. Ẹnì kẹta wọn ni wọ́n ló ṣì wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní ọsibítù ìjọba tó wà nílùú Ìkàrẹ́ Àkókò níbi tí wọ́n ti ń tọ́jú rẹ̀ lọ́wọ́. Ìròyìn tí àlùfáà ìjọ Áńgílíkà kan tá a forúkọ bò láṣìírí gbọ́ rèé tó fi wọnú ilé rẹ̀ lọ láti lọ́ọ́ pokùnso. Wọ́n ní àlùfáà tó ti ṣiṣẹ́ Olúwa fẹ̀yìntì ọ̀hún sọ nínú ìwé tó fúnra rẹ̀ kọ sílẹ̀ kó tóó gba ẹ̀mí ara rẹ̀ pé ṣe lòun mọ̀ọ́mọ̀ pa ara òun pẹ̀lú bí Ọlọ́run ṣe kọ̀ láti gbọ́ àdúrà tí òun gbà fún àwọn tó kú ọ̀hún ṣáájú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní àlùfáà ọ̀hún ṣàlàyé sínú ìwé àkọsílẹ̀ rẹ̀ pé òun ti kọ́kọ́ gbàdúrà fáwọn èèyàn ọ̀hún ṣáájú, tí inú òun kò sì dùn sí bí irú ìṣẹ̀lẹ̀ burúkú bẹ́ẹ̀ ṣe tún lè ṣẹlẹ̀ sí àwọn èèyàn lẹ́yìn gbogbo àdúrà tí òun ti gbà fún wọn. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, síbẹ̀ wọ́n ní òkú àlùfáà náà ṣì wà lórí ìṣó nínú ilé rẹ̀ ní gbogbo àsìkò tí àwa fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Aláròye gbọ́ pé lóòótọ́ làwọn ọlọ́pàá ti ṣe àbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ìbẹ̀rù kò lè jẹ́ kí wọ́n fọwọ́ kan òkú òjíṣẹ́ Ọlọ́run náà níbi tó pokùnso sí pẹ̀lú bí wọ́n ṣe láwọn èèyàn rẹ̀ kò tí ì ṣe ètùtù tó yẹ kí wọ́n tóó lè já a sílẹ̀ lórí ìṣó tó wà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.